Bàbá tó bí Sheikh Adam ló kọ́kọ́ kọ́ wọn kéwú.
Radiyallahu ta'ala anhu. بسم الله فتحنا الباب وصلينا مع الأحباب ودارت بيننا الأكواب شربناها ببسم الله. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa lọ bá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kíkẹ́ náà kó máa dúró lórí Ànábì nìkan, kó bá gbogbo àwọn tí wọ́n jẹ́ ará ilé Ànábì wa Muhammad àti àwọn ọ̀rẹ́ rẹ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n gbà fún títí iṣẹ́ náà tó fi dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó fi dọ́dọ̀ bàbá wa Mawlana Sheikh Adam Abdallah Al-Aluri, bàbá wa àgbà onímọ̀ lágége tó jẹ́ sí pé kò sí tí wọ́n fi gbajúmọ̀ gbogbo ayé, mímọ̀ náà ni. Àlékún kẹ́, àlékún gẹ̀, kọ́lọ́n kójó máa bá wọn.
Àmín.
Kó má wàá dúró lórí tiwọn nìkan, àwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe bàbá Mawlana Sheikh Adam tí wọ́n bí mímọ̀ kalẹ̀, àtàwọn bàbá wọn àtàwọn ìyá wọn, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, kó bá wa gbàgbọ́ wọn. Barka wala Nabi wa Muhammad. Tó fi dọ́dọ̀ àwọn àlùfáà wọn tí Mawlana Sheikh Adam tí wọ́n gba mímọ̀ lẹ́nu wọn. Bàbá ò wá fa àwọn àfáà wọn pamọ́, bàbá máa ń fi àwọn àfáà wọn, wọn á sọ pọ́dọ̀ wọn mo ti kéwú, àwọn ni wọ́n jẹ́ ìṣínà alákọ̀ọ́kọ́ fún mi, kọ́lọ́hun tó wá fi mí mọ̀nà lọ gbogbo ibi tó gbórúkọ mi dé ní. Alékún kẹ́, alékún gẹ̀ kó máa bá ogun alápapọ̀ àti gbogbo àwọn kéwú tí wọ́n lọ lójú ọ̀nà Islam, tí wọ́n sì lọ lójú ọ̀nà manhaj Mawlana Sheikh Adam Abdallah Al-Aluri, kọ́lọ́hun kó bá kẹ́ gbogbo alápapọ̀. Bàbá Mawlana Mudirul Markaz hafidhahullahu wa ra'ah, àlékún àláfíà, àlékún àsọbádé, àlékún ìṣọ́ Ọlọ́run, àlékún ìjẹ́rí ọ̀tá, àlékún, àlékún, àlékún níbi gbogbo nǹkan tó ń jẹ́ oore òní kọ́lọ́n kó máa ṣe fún wọn. Àwọn gbogbo ẹni tí wọ́n ń rí wọn tínú tiẹ̀ náà ń dùn wípé tọ́ ìmọ́lẹ̀ yóò gbọdọ̀ kú, gbogbo inú ilé tiwọn náà kọ́lọ́n kó jẹ́ kó máa tàmọ́lẹ̀. Albarka ọlá Ànábì wa Muhammad. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Gbogbo ayé wọ́n tún ti fẹ́ kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín ní gbogbo gbà, ní gbogbo ìṣẹ́jú. Gbogbo wọn náà ni wọ́n ti mú gègé àti ìwé láti mọ ẹ̀kọ́ láti kọ́ kalẹ̀. Kọ́lọ́n kó jẹ́ àrí yín pẹ́sà. Wọ́n fẹ́ gbóhùn sálámù albarka àti tàláfíà náà. Anakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Tọrọ ìkẹ́, tọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn ará ilé ẹ̀, àwọn sàábé ẹ̀, àwọn ẹbí rẹ̀ lọ́tún lósì. Kọ́lọ́run bá kó bá ṣèkẹ́ fún gbogbo wọn.
Àmín.
Ẹ̀fẹ́ adórí àwọn àlùfáà, àwọn àlùfáà rí. Bàbá tó bí Sheikh Adam ló kọ́kọ́ kọ́ wọn kéwú.
Radiyallahu ta'ala anhu.
Bàbá wọn ló kọ́kọ́ kọ́ wọn kéwú.
Allahu akbar. Wa Sheikh Abdul Baqi.
Bẹ́ẹ̀ni.
Anakumullah.
Lẹ́yìn ìgbà yẹn wọ́n ké Kùránì lọ́dọ̀ ẹ̀, wọ́n ké àwọn ìmọ̀ míì díẹ̀ díẹ̀ díẹ̀. Irú Mabadi'ul lugha, Qawaidu Salat.
Mabadi'ul lugha. Akramakumullah. Anakumullah.
Ọ̀dọ̀ bàbá wọn ni wọ́n kọ́kọ́ ti ké.
Tẹ́yìn kó gangan lórí tí wọ́n ń wá lọ́dọ̀ wa nú ẹ̀sìn.
Òun ni.
Akramakumullah.
Ọ̀dọ̀ bàbá wọn ni wọ́n ti ké.
Anakumullah.
Lẹ́yìn ìyẹn ló wá kan àwọn àfáà tí wọ́n kéwú lọ́dọ̀ wọn.
Akramakumullah.
Pé lọ́dọ̀ àfáà báyìí, àfáà Maliki Aláùsá ló kọ́ bàbá wọn.
Akramakumullah.
Ọmọ ọmọ ẹ̀ wá ní àfẹ́ẹ̀sìn, ọmọ ẹ̀ lóbìnrin làfẹ́ẹ̀sìn. Àfẹ́ẹ̀sìn yẹn ló wá kọ́ òun àfáà Maliki, òun náà òun ló ń kọ́kọ́ ń jẹ́ àfẹ́ẹ̀sìn. So but ọmọkùnrin tó bí ó pẹ́ kó tó bí ọmọkùnrin. So ọmọbìnrin ẹ̀ ló wá bí àfáà Sọ́léwù.
Allahu akbar.
Ẹ̀sìn ni ó bí wa. Bàbá náà wá tọ́ ọmọ ẹ̀ kó tó wá di pé wá ní lọ kéwú ní kí Sheikh Adam lọ kéwú lọ́dọ̀ àfẹ́ẹ̀sìn. Àfẹ́ẹ̀sìn yẹn àfáà Sọ́lé ẹ̀sìn ni ó bí wa, kọ́lọ́n kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Àti gbogbo àwọn tó ń bẹ lẹ́yìn àfẹ́ẹ̀sìn lọ́yẹ̀ṣẹ̀ wá ń kọ́ àfáà Umar, lọ́yẹ̀ṣẹ̀ wá ń kọ́ àfáà Adúnámẹ́jì.
Allahu akbar.
So bàbá ò fi wọn pamọ́, bàbá ò dẹ̀ sọ pé mo ti dàfà
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ sílsílà zahabiyya.
kí n tó Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Bàbá ò sọ pé mo ti dàfà kí n tó ànígbà tí wọn bá ń ké kọ́ wáyé tó sọ láti tọmọ wúlá tàdírí ń ké.
Tó jẹ́ sí pé bàbá wọn ló kọ́ wọn.
Tó yẹ pé bàbá wọn ló kọ́ wọn.
Allahu akbar.
So wọn sọ pé mo ti dàfà. Èyí tán gbà lọ́dọ̀ àwọn àfà wọ́n sọ bẹ́ẹ̀ pé ah mo kéwú lọ́dọ̀ lágbájá.
Allahu Akbar. Kò sí kan tá fi pamọ́ bẹ́ẹ̀.
Kò sí kan tá fi pamọ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
Kò dẹ̀ sí kan tán sọ pé àwọn ti di àfà.
Àfà. Akramakumullah.
Kódà mo rántí pé ní mo ti kúrò lọ́mọ lè kéwú náà, mo ti di àfà Markaz tí àwọn àfẹ́sìn wábí. Bàbá ga umbrella lé wọn lórí báyìí.
Ìyẹn almarhum Sheikh Salih.
Sọ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kó kẹ́ wọn. Bàbá ga umbrella lé wọn lórí.
Lójú àwọn ọmọ kéwú wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Allahu Allahu akbar. Tagammada Allahu biwasi rahmatihi.
So irú bẹ́ẹ̀
Tí wọ́n fi ń fi rinlẹ̀ wípé kò sí bó ṣe lè tó, ó gbọ́dọ̀ máa wo mú àfáà rẹ̀ àbí kó máa wo báyìí.
rárá rárá, àbí kó máa lárúkọ ọmọ lórí.
Allahu akbar. Kéèyàn kan mú orúkọ, kéèyàn kan lámà àfáà rẹ̀ lórí gbàgà. Ṣé táwọn ọmọ kéwú tí ẹ bá ṣe bẹ́ẹ̀ fún, ṣé yóò kí wọn?
Kò ní kí wọn.
Allahu akbar. Allahu akbar.
So kọ́lọ́n kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Bismillah.
Bàbá wọlé, wíwọlé mímọ̀ gan ni, wíwọlé irun tí bàbá ń pè ẹ palẹ̀ mọ́ dáadáa lónìí, ẹ̀kọ́ tó fẹ́ jáde lónìí pọ̀. Bàbá ti lọ síbi lára nǹkan tó wà lára Mọ̀lánà Sheikh Adam Ẹ ti yọ fún wa náà nísìnyí níbi muqaddima pé al-amanatul ilmiyya.
Bẹ́ẹ̀.
Ihun tí ń bá gbà lọ́dọ̀ ẹnìkan, mi ò gbọ́dọ̀ sọ pé mi mo ní.
Ẹ wá wo àwọn Lárúbáwá míì tán kan ṣàǹfààní lọ́dọ̀ wọn tí bàbá kọ sínú kìnìún pé àwọn tí mo ṣàǹfààní lọ́dọ̀ wọn yìí, màá máa bẹ̀ wọ́n wò.
Minhum man istafadtu man istafadtu minhum mawdu'an.
minhum man man istafadtu Mawdu'an.
Mas'alatan.
Aw mas'alatan.
Akramakumullah.
Aw qadiyatan.
Naam.
Tí wọ́n bá ṣàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn, tí bàbá bá bàbá ó bẹ̀ wọ́n wò.
Allah.
Ìgbà tí wọ́n tún kú tán, Ashkuru ahlahum, bàbá ó máa dúpẹ́ fara lé wọn, ara lé wọn ni.
Wa in matu ashkuru ahlahum. La ilaha illallah. Kí Ọlọ́run kí ó járe yín pẹ́sà.
Àmín.
Ibẹ̀ náà gẹ́gẹ́ ni ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa. Ibi tí a dé ní aljanibu ta'alimi fi shakhsiyat al-allamat al-Ilori. Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa pọ̀ gan. Ẹ jẹ́ ká mọ̀ pé akademiya kò yẹ ṣe èdè Lárúbáwá Aflatun lónìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé, ah, kéwú tí babaláyé gẹ́ ń sọ yìí, ṣé kéwú táwa náà ń ké ni? Kọ́lọ́n kó tún bọ̀ bùn wá lálùbáríkà yín, alùbáríkà ọlá nàbí wa Muhammad.
Bàbá ń jẹ́ àlùbáríkà Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Wàláì.
Allahu akbar.
Ó tó.
Allahu akbar. Alùbáríkà náà, Ọlọ́run ò ní jẹ́ ó dí.
Ó tó. Àmín.
Ibẹ̀ náà láwá dé ibi al-amanatul ilmiyya. Ihun téèyàn bá gbà lọ́dọ̀ yàn, kéèyàn má fi pamọ́ nípọ́dọ̀ lágbájá mo ti gbà. Mọ̀lánà Sheikh Adam wá kọ àwọn tíra tó pọ̀. Ìkan nínú ẹ̀, nínú ẹ̀kọ́ tẹ́ kọ́ wa náà ni tíra yẹn wọ́n pè ní Falsafatu Nubuwati wal Anbiya fi Daw'il Qur'an was Sunnah.
Falsafatul nubuwa wal anbiya, ṣáájú ẹ̀ ní falsafatul wilaya, ìyẹn à ń lò ní markaz bí.
Akramakumullah.
Lẹ́yìn ẹni falsafatul nubuwa kékeré báyìí náà lòun náà pẹlẹbẹ báyìí, kó tó wá kan falsafatul nubuwa wal anbiya
Akramakumullah.
fi daw'il kitab wa sunnah.
Qur'an wa
Naam.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́.
Àmín.
Àníṣẹ́ ìjókòó yìí kò ń ṣe ti àwọn àgbàlagbà, àwọn ọmọ kéékèèké tá a bá Mọ̀lánà Sheikh Adam, a sì mọ̀ pé tá a bá gbé ọ̀rọ̀ kan tí ò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà lẹ mọ̀, ó sojú yín, kò ń ṣe pé wọ́n lélẹ̀ fún yín ẹ̀ ń kó.
Wọn lélẹ̀ fún mi, àmì mi náà kọ́ mú mọ́. Wa fawqa kulli dhi ilmin alim.
Akramakumullah.
So
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́.
Àmín.
Níbi ọ̀rọ̀ yìí, ní tá a fẹ́ mú jáde níbẹ̀ ni pé àwọn nǹkan kan wo ni Mọ̀lánà Sheikh Adam náà gbẹ́sẹ̀ lé, torí pé ńgbà tí wọ́n kọ tírà ìtàn, wọ́n gbé lọ fún àwọn tí wọ́n máa ń wo tírà fínífíní nílẹ̀ Lárúbáwá, nínú wọn ní Libya, Lajna Ilmiya ní Libya. Nígbà tí wọ́n ṣe tán bẹ́ẹ̀, wọ́n tún gbé lọ sí Adhari ní Majma' al-Buhus, tí wọ́n ti máa wo gbogbo research téèyàn bá ṣe. Gbogbo àwọn nǹkan tí wọ́n wá kọ, Mọ̀lánà Sheikh Adam tún wá kọ síbẹ̀ yìí pé nígbà tí mo kọ tírà mi tán, mo gbé lọ bá wọn. Ó wà nínú nǹkan tí wọ́n yọ fún mi bẹ́ẹ̀, ó sì wà nínú nǹkan tó sọ pé àà nílẹ̀ Áfíríkà náà. Ìbéèrè táwọn fẹ́ béèrè ni pé àwọn kí ni nǹkan tó sọ Sheikh Adam di bẹ́ẹ̀, wọ́n ṣe kọ tírà tán kan gbé lọ, tí ó fìyàn lẹ́rìí balẹ̀ pé àwọn tí wọ́n ní èdè, ẹ jẹ́ ń gbé lọ fún wọn kan wo fínífíní gbogbo nǹkan tó wá kọ, bàbá náà tó wá kọ sínú tírà náà. Kọ́nà kọjá rí pẹ́sà. Akramakumullah.
Bẹ́ẹ̀ ni, àmọ́ nígbà míì kọ̀díyà kan lè wà, awil kọ̀dọ̀ọ̀yà, tó já sí pé ẹnìkan kan ò tí ì ṣáájú ẹ débẹ̀, ìwọ ló kọ́kọ́ Bàkà rẹ̀.
bàkárà rẹ̀. Akramakumullah.
Tó bá bàkà rẹ̀, kó tó di pé yóò jáde,
Allah.
ẹ jẹ́ ń fi hàn àwọn èèyàn pé nǹkan tí mo kọ́ rèé, nǹkan tí mo dẹ̀ rí rèé.
Allah.
Gẹ́gẹ́ bí dáì, oríṣiríṣi àwọn ìbéèrè ló máa kojú ẹ̀, wà wá bẹ̀rẹ̀ sí wá research yẹn lọ́dọ̀ ara ẹ̀.
Anakumullah.
So research tó bá wá yẹn, tó bá wá kí ń ṣọ̀lẹ, wà á lè sọ, wà á lè kọ́ kalẹ̀. So kìí ṣe pé èèyàn ó kàn dúró lórí pé wọ́n ti wí, so kò sí research mọ́.
Allah.
Wà á máa dúró lórí wọ́n wí, wọ́n wí, wọ́n wí. Bẹ́ẹ̀ dẹ̀ ni oríṣiríṣi àwọn kọ̀dọ́yà òun làwọn èèyàn máa tọ̀ráhà sí ẹ, àbí tóun náà lè tọ̀ráhà rẹ̀.
Akramakumullah. Bẹ́ẹ̀ni, tí rònú ó gbé débẹ̀.
Tí ronú ó gbé débẹ̀.
Akramakumullah.
Nǹkan tó bu ọ̀pọ̀lọpọ̀ onídáwà lẹ́nu tó bu wọn kú nìyẹn.
Àwọn tán pèpè sójú ọ̀nà Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ẹni bá fọwọ́ sọ̀yà pé onídáwà òun ń ṣe dáwà, ìwọ gan fúnra ẹ ò tiẹ̀ ní kọ́kọ́ wàá kọ́kọ́ rí ọ̀pọ̀lọpọ̀ kìíní. Lẹ́yìn yẹn, àwọn kọ̀dọ́yà míì máa wá máa tọ̀ráhà rẹ̀.
Akramakumullah.
So èmi wà, wọ́n lè gbé wá lórí ìbéèrè, báwo ló ṣe fẹ́ kọjá ń bẹ̀? Èmi wà, ìwọ náà ló ronú débẹ̀. Alukurani ló ti wá, ó ti pé, kò sí kan, kò sí míì tó lè lé. Ànábì wa Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam.
Ẹnu àwọn ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ ẹ̀ ò pọ̀. Ó gbọ́ mi?
Anakumullah.
Ọ̀rọ̀ ẹ̀ ò pọ̀, kò lè tó Alukurani.
Allahu akbar.
Bí sọfahátù Kurani ṣe tó yẹn.
Bẹ́ẹ̀ni sà, àti àwọn àyàt àtàwọn suwar.
Àtàwọn suwar.
Akramakumullah sà.
Lọ́rọ̀ ànábì bá pọ̀ jọ̀rọ̀ lọ, tó pọ̀ jù Alukurani lọ, ó ti di nǹkan míì.
Bẹ́ẹ̀ni, sáré ojú mú jídù lọ́nà. Akramakumullah sà.
So eléyìí ló fa hadith.
Bẹ́ẹ̀ni.
Ìpè hadith náà ó ti wá, ó ti gé.
Bẹ́ẹ̀ni.
Hadith tèmi yàtọ̀ sí hadith àná mọ̀mọ́.
Sallallahu alaihi wasallam.
Ah, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, hadith mo ń sọ.
Bẹ́ẹ̀ni, fakun hadithan hasanan liman wa'a.
hasanan liman Èmi gan fúnra mi hadith ni.
Odidi ọ̀rọ̀ ní.
But tibyanan wa bayanan lima anzalahu Allah.
Akramakumullah. Allahu akbar.
Iṣẹ́ tí Ànábì wá ṣe nìyẹn. Ó yàtọ̀ sọ́rọ̀ ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó ẹ̀ kì í ṣe nǹkan tá fẹ́ fi, kì í ṣe nǹkan tá fẹ́ máa
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin òun pẹ̀lú ọmọ ọ̀dọ̀ ẹ̀ kì í ṣe nǹkan tá fẹ́ máa Rárá.
Bẹ́ẹ̀ni sà. Kò ní ká bímọ bóun ṣe ń bímọ. Kò ní ká kírun bóun ṣe ń kí ni, ìyẹn lòfin.
Ìyẹn lòfin, ìyẹn lẹ̀sìn.
Akramakumullah sà.
So eléyìí ó jẹ́ òun náà ti tán. Èyí tó wá lápèjúwe nǹkan tí mo ń gbìyànjú, tí mo fẹ́ gbìyànjú láti sọ bẹ́ẹ̀ ni pé mi ò lè ní mo fẹ́ ṣe tíra náà. Kí ni mo fẹ́ wí? Màá sọ pé alifailu marfu awil majrur awil fa'il majrur.
Àbí mafúlù ò ní gba fatia, mafúlù bí ò ní gba fatia.
àbí mafuru Kò ní ra, ìyẹn ó ti dúró bẹ́ẹ̀ yẹn.
Allahu akbar.
So wàhálà ló kù tó bá ló ń gba doctora.
Tẹ̀díyàn lè warakot.
Tẹ̀díyul warakot wa tẹ̀díyul Awqat.
Awqat.
Àìní kan ṣe ló máa lọ jókòó ti náwù nìkan. Fi o lè sọ pé ó máa di harfu nasbi abadan, wípé yóò máa wọ́ nǹkan lókè ni.
Fi sọ̀láta. Wọ́n lè kúrò lórí.
fi Wọn so ìyẹn ó ti dúró.
Allahu akbar.
Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo bí àwọn nǹkan yẹn ṣe rí nìyẹn. But ibi tó fẹ́ ronú sí, àwọn nǹkan tó ṣe ronú sí ni.
Allahu akbar.
Lápèjúwe, ẹni tó ní lásìkò kan òun lè wà nílẹ̀lẹ̀, òun lè fò. Ó di tó bá fẹ́ sọ̀rọ̀, o lè sọ̀rọ̀ lórí yẹn. Ẹni tó lóun fò yìí o, nǹkan tó ń gbé fò rí. Wàá bẹ̀rẹ̀ sí ṣàlàyé wa, àlàyé yẹn á wà. So àwọn scientists, tí wọ́n bá jẹ́ scientist, kò sí scientist tó máa sọ pé nǹkan tí mo sọ yìí, Hartman, bó ṣe gbọdọ̀ rí ó nìyẹn. So yóò sọ tiẹ̀ ba'da kurun aw ba'da mi'ati sana aw ma aqall min mi'ati sana, ọ̀rọ̀ mi lè wà tó máa yí kíní yẹn.
Bẹ́ẹ̀ni sà, tí ó dẹ̀ rí nǹkan fi
Tí ó dẹ̀ rí nǹkan fi proof ẹ̀. Èyí tó ń jẹ́ wádìí nìyẹn.
Akramakumullah.
Ṣe níbi tá a ti lọ ní pé ìwádìí gẹ́gẹ́ bí dáì Àbáwọn béèrè tán bá ń bíyàn.
àwọn ìwádìí gẹ́gẹ́ bí dáyé àbáwọn béèrè tá bá ń bíyàn. Akramakumullah.
Òun ló bí falsafa tunuba, ìyẹn náà fi pè ń falsafa.
Akramakumullah.
Ọgbọ́n òun náà fi pè ní falsafa nítorí pé ibìkan ni ìwádìí dé.
Sábàbù tasmiyatil kitab. Akramakumullah.
So ìròrí ló fẹ́ mú wádìí wá. So now ìwádìí ń wá lọ́dọ̀ àwọn, ìbéèrè ń wá lọ́dọ̀ àwọn tó wà ní Garbu. Ìwádìí yẹn ń wá pé kí ló ṣe tó já sí pé àwọn ànábì ojú kan náà ni gbogbo wọn wà, tí ò bá jẹ́ Hebrew, á jẹ́ Arab.
Akramakumullah.
Kò ṣe má sí nínú ìran mi. Ọlọ́run ò ṣe gbá ànábì wá nínú ìran mi.
Àbáwọn ṣe lọ́hùn ni.
Àbí wọ́n ṣe lọ́hùn ni. Ẹni kí ló ṣe tó já sí pé àwọn ànábì yẹn, bàbá kan náà ló bí gbogbo wọn bẹ́ẹ̀?
Sùlálà kan náà.
Sùlálà kan ṣo ni. So tí ò bá jẹ́ ànábì Ibrahim, ànábì Ibrahim ó bí Ismail, ó bí Ishaq. So ànábì wá látara ọmọ Ishaq, ànábì wá látara ọmọ Ismail. Ṣáwọn méjì yẹn ni wọ́n wà láyé ni? Ìbéèrè ni.
Tí ó dáyàn láàmú gan.
Láì tí ẹni ṣe kọ́kọ́ bíra ẹ̀ pé tó bá já sí pé wọ́n bí mí ní ìbéèrè báyìí, kí ló fẹ́ fi máa dáhùn tí wọ́n fi ní pé nǹkan tó gbé dání lọ́wọ́ wípé irọ́ ló gbé dání.
Allahu Akbar.
Gbogbo àwọn kìíní ó ní ìbéèrè tí ó máa wà tí bí ìgbà tí Àwọn kan, àwọn tó kọ́kọ́ gbé dáwà lọ sí ilẹ̀ India. So nígbà tán débẹ̀, mo mẹ́lẹ̀ wa, mo fẹ́ fi jẹ́rìí ni, ó dẹ̀ ṣẹlẹ̀ ni. Ọba wa ní à, ó ń sọ fún mi pé Ọlọ́run, yes, mo Ọlọ́run yẹn ń bo ló wà? Ó ní sánmọ̀. Ó wà lókè tó ga jù wá lọ. Ó ga jù wá tó kí lẹ̀ rí? Ó wá sáré lọ pàrọ̀, qala Allahu ta'ala fi kitabi wá sórí èyí tó ń wí. Mi ò kọ́kọ́ bìlífù Ọlọ́run tó wí. Bá mo ti fẹ́ Mi kọ́kọ́ gba ipò wà débi tí wàá gbọ́rọ̀ ẹ̀ gbọ́, tí wàá fọ̀rọ̀ tó wàá fọ̀rọ̀ ẹ̀ jẹ́, kọ́kọ́ mú proof ipò Ọlọ́run yẹn wà, kọ́kọ́ mú wá.
kọ́kọ́ gbà pé ó wà.
Tí o bá ti rí mú wá, ìyẹn ló ń dààmú àwọn èèyàn wa.
Allahu Akbar.
Ó ń repeat rẹ̀.
Kò mọ bí ó ṣe jẹ́ kẹ́mi rẹ̀ balẹ̀ lórí pé Ọlọ́run ń bẹ.
Kò tó mú àyà Kùránì wá, kò tó mú hadith wá, kọ́kọ́ mú di ọ̀rọ̀ wá
láti ṣe ìkúnná.
Láti ṣe ìkìnnà wọ ẹni ẹ̀. So àwọn nǹkan tó kọ́kọ́ fèsì nìyí, àwọn mùsùlùmí yẹn, rọ́pọ̀lọpọ̀ wọn aṣòwò, olówó, à ń ṣòwò, òun ni òun ló mú wọn lọ kọ́ falsafa.
Akramakumullah.
So nǹkan yẹn, ìbéèrè ó máa repeat rẹ̀, àwọn masail yóò máa repeat rẹ̀. So ìbéèrè tó ti kọjá rí, a lè má, nígbà tí ó bá sí lákọọ́lẹ̀, a lè má rí. Ọ̀dọ̀ àwọn èèyàn ti wádìí kí lọ́lọ́run, ta lọ́lọ́run, kí ló níbo ló wà, ta ló dá Ọlọ́run, báwo lọ́lọ́run ṣe dá rẹ̀, báwo lọ́lọ́run ṣe. So oríṣiríṣi àwọn masail yìí òun làwọn ìbéèrè. Hadith Ànábì wa sọ fún wa pé torí àwọn onífálsáfà kìnnì kan àwọn ń pè ní ad-dawru wa tasalsul. Ad-dawru wa tasalsul, tó bá yé tó bá ìbéèrè tó fi ń béèrè kan, tó bá òun náà tó máa mú béèrè wá, ibẹ̀ yẹn yóò wá dàbí chain léèrè dájú pé tó bá ti fa ìkan bẹ̀, Yóò kọ́ mi.
yóò tún kọ́ mi.
So àfi kí ó pín níbì kan. Ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní tafakkaru fi khalqil samawati wal ard wala tatafakkaru fi zati llahi fatuhliku. Záàtù Ọlọ́run gan-an ò lè mọ̀, tẹ́ bá ti wádìí nípa ẹ̀, ìparẹ́ ló fẹ́ parí yẹn.
Wa kullu ma khatara bi balik
Fallahu fawqa dhalik. Torí pé bọ́wọ́ wa ṣe rí, àwọn là wà lọ́wọ́ wa, ìlà tó wà lọ́wọ́ bó ṣe jìnnà sójú mi, mo lè rí dáadáa. Tí n bá ti ń sún mọ́ ra báyìí, tí n bá ti ń sún mọ́, tí n bá ti ń ṣe, tí n bá ti, mi ò ní rí mọ́.
Allahu Akbar. Tó bá ti súnmọ́ ojú tán yányán, Allahu Akbar.
Tó bá ti súnmọ́ ojú tán yányán, èèyàn ò ní rí mọ́. So tọ́lọ́run bá jìnnà sí wa bẹ́ẹ̀ yẹn, bó ṣe jìnnà sí wa, la lè wádìí ẹ̀, la lè mọ̀. Bọ̀ tá a bá fẹ́ mọ̀ wípé òun gan záàtú ẹ̀ kiri, òun ni kò sún mọ́ báyìí, nígbà tó sún ìlà ò ní rí nǹkan kan mọ́.
Padà sí level zero ni.
So ìyẹn ó jẹ́ ẹgbẹ́ kan.
Akramakumullah.
Gbogbo kìíní mo fi ṣe àkàwé kalẹ̀.
Fi tẹ́ni fọ́rọ̀ náà.
Mo fi tẹ́ni fọ́rọ̀.
Akramakumullah.
So falsafatu nubuwa, ìbéèrè wa, ìbéèrè mi wá látọ̀dọ̀ bàbá, látọ̀dọ̀ àwọn tí bàbá ń ṣe wá sí fún.
Akramakumullah.
Wọ́n bá láǹfààní tí wọ́n béèrè béèrè. Èmi ó wá látọ̀dọ̀ àwọn ta lè pè ní pé scientists tí wọ́n wà ní West. So gbogbo oríṣiríṣi àwọn kìíní, èmi wá tí bàbá kọlù tó tí bàbá rí pé ìbéèrè lélẹ́yìí tó dàbí ó gbé wá ní béèrè gan tààrà, but tí wọ́n ka tíra débẹ̀.
Akramakumullah.
Wọ́n á ti bẹ̀ béèrè àwọn nǹkan míì. Èmi wá látara pé ok, wọ́n bi ẹlòmíì kò rí yanjú. So ìyẹn ló mú falsafatu nubuwa wal anbiya, òun ló mú wá. Tania, a béèrè Ọlọ́run mọ́, a béèrè nípa zátù Ọlọ́run mọ́. So but kí ni nubuwa yẹn, báwo Ọlọ́run ṣe ń báwọ sọ̀rọ̀ tí ò bẹ́ mi sọ̀rọ̀? Ẹ gbọ́, báwo Ọlọ́run ṣe yàn wọ tí ó yàn mí, ọ̀rọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ sọ yẹn, tó fẹ́ ní kó sọ fún mi, kí ló ṣe tí ò bẹ́ mi náà sọ?
Ṣé wọ́n lórí méjì?
Ṣé wọ́n so tó ẹ̀ṣẹ̀ rán ọ sí mi. So gbogbo kíní yìí òun làwọn tó tọ̀ráhà nínú àwọn masail. Àbí ká ṣàwòrán pé kí ló ṣe tá lóòótọ́ sáà ni.
Min nafsin wahida.
Min nafsin wahida.
Wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan wa kathira.
Ọ̀nà tó ń lọ, ọ̀nà tó jìn, áyà yẹn tó jìn. Ẹ̀yìn Kí lọ́lọ́run, kí ló ń wò tó fi já sí pé nǹkan tó fẹ́ sọ fún mi yẹn kò sọ fún mi tààrà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rán ẹnìkan sí mi?
Ìròrí ó lọ bẹ̀.
Ìròrí máa lọ bẹ̀. Òun ló ń bí ànábì pé ìjà ànábì yẹn, àwọn wo ni, níbo náà sì ti wá, kí ló fà tọ́lọ́run bá wọn sọ̀rọ̀ tí ò bí mi sọ̀rọ̀? Tí gbogbo àwọn masáìlú wọ̀nyí, òun ni ó bí falsafatu nubuwa wal anbiya. Lẹ́yìn ẹ̀, Ọlọ́run ṣe ń ṣàwọn kan lẹ́ṣà tó já sí pé wòlíì ni wọ́n. Falsafatu wilaya nìyẹn. Àwọn wo ni wòlíì? Ọlọ́run dẹ̀ sọ pé alwalayatu lillahi alhaq wa khairun thawaban wa khairun amala.
Allahu akbar.
So Ọlọ́run ló ní, ló máa ń fẹ́ ẹni tó bá fẹ́, ló máa ń ṣa ẹni tó bá fẹ́ yẹn lẹ́ṣà. So gbogbo kinní wọ̀nyí, òun ló bí tírà. Ẹlẹ́ẹ̀kejì, kí ló ṣe tó ṣe já sí pé kódà àárí ní ọ̀dọ̀ àwọn Christian, àwọn kan ní Amẹ́ríkà, Christian ni wọ́n. So Bible yẹn, wọ́n yí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ padà, àwọn pronoun tó wà ń bẹ̀. Kí ló ṣe tọ́lọ́run ń lo he fọkùnrin fún rẹ̀?
Tó bá fẹ́ fi ọ̀rọ̀ tì sọ́dọ̀ rẹ̀.
Tó bá fẹ́ fọ̀rọ̀ tí sọ́dọ̀, kí ló ṣe tí ò lo she? Kó yá sí pé kó lo obìnrin, sóbìnrin ò sínú kí ni eléyìí náà? Ìbéèrè ni. Wọ́n bá dojú ẹ̀kọ́ wọ dáì, máa lè fẹ́ yanjú ààrẹ tó ní sọ ah. So gbogbo àwọn kìíní yóò sì ìbéèrè oríṣiríṣi yóò sì máa wá tí ó máa dojú kọ ẹlẹ́sìn àti ẹ̀sìn tó gbé dání. So lára eléyìí làwọn ìbéèrè tó wá ló wà nínú falsafatu nubuwa yẹn.
Akramakumullah, kí Ọlọ́run kó járe pẹ́sà. Ìdí tó fa tíra yìí gangan àti tó gbé bàbá lọ bẹ̀. So àwọn bọ́rọ̀ ìṣe wá pọ̀ yìí tí bàbá ṣèwádìí lórí ẹ̀, àwọn ti rí, wọ́n tó wá fẹ́ jẹ́ káwọn ẹlòmíì náà rí.
Kò sẹ́nìkan tó ṣáájú wọn tó kọ́ ní tíra bẹ́ẹ̀.
Akramakumullah. Akramakumullah.
So nǹkan tó tẹ̀ fẹ́ ṣe kíní Majma'ul Buhus al-Islamiyya.
Akramakumullah.
So ní Azhari, àwọn ardul kitab yẹn, wọ́n á ṣe fún wọn tí ó sì rú ẹ̀.
Akramakumullah.
Àwọn yẹn lè sọ pé ok, ó lọ, ah, kò lọ. Olómú bàbá fi bọ̀ ṣáájú yẹn, wọ́n fi ránṣẹ́ sí Libya náà. So but gbogbo àwọn tí bàbá fi ránṣẹ́ sí, wọ́n takò. Lẹ́yìn ẹ̀, kí ló ṣe tó já sí pé dúdú, Ọlọ́run ò gbà nẹ́bí dìde lára dúdú, tó já sí pé gbogbo wọn Àbẹ́yàn dúdú ṣẹlọ́run, àbóhun ò sínú èèyàn.
Àbíyàn dúdú ṣe Ọlọ́run.
So ìbéèrè nìyẹn.
Akramakumullah.
So gbogbo kíní yìí, àwọn tó fẹ́ wádìí, ìwádìí tán ṣe yẹn, wọ́n ti kọ́ nu tíra, wọ́n wá tẹ̀ sí kíní. So wọ́n takò wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ míì. Ọlọ́run ò rán ànábì kan dúdú rí, wọ́n takò bàbá ń bẹ̀. Bàbá má pèjú wa Lukman, Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀nà Al-Qur'ani, ṣé kìí ṣe ànábì ni? Ànábì ni Lukman. Àwọn wá ní rárá, Lukman yẹn ò yí ṣe ànábì. Àwọn tán takò bàbá yẹn nínú ibi tán ti takò wọn, ẹ ti tara yín lẹ́ ń sọ, tọlọ́run kọ́ lẹ́ ń sọ yẹn, ẹ̀ ń jà funfun fún ẹ gbé dúdú ní kíní. Bí ọ̀rọ̀ àwọn kan tán sọ pé ajá dúdú, ní pé ànábì ó sọ̀rọ̀ ajá, ó sì kọ ajá dúdú. Ọlọ́run ò kọ ajá dúdú. Ṣé dúdú yẹn